Àhesọ lásán ni o, Gómìnà Adeleke kò kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP. Àwọn ọmọ ìgbìmọ̀ aláṣẹ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ti sọ pé irọ́ lásán ni ọ̀rọ̀ kan tó ń lọ káàkiri pé Gómìnà Adémọlá Adeleke àtàwọn abẹ́sìnkáwọ́ rẹ̀ ń gbèrò láti kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP ṣáájú ìdìbò gómìnà ọdún 2026. Níbi ìpàdé oníròyìn kan tí àwọn kọmíṣánná àtàwọn olùdámọ̀ràn pàtàkì fún Adeleke ṣe nílùú Òṣogbo lọ́jọ́ Monde ọ̀sẹ̀ yìí ni wọ́n ti ṣèlérí àtìlẹ́yìn fún ẹgbẹ́ PDP àti Gómìnà Adeleke. Wọ́n sọ síwájú pé gidigbi bíi òkè làwọn wà lẹ́yìn gómìnà, kò sì sí àyínnìke kankan látọ̀dọ̀ àwọn ẹgbẹ́ òṣèlú alátakò tó lè yí ìpinnu ọkàn wọn padà. Wọ́n ní Gómìnà Adeleke ti tún ìpínlẹ̀ Ọ̀ṣun sọ bí ẹní sọgbà, nítorí náà iṣẹ́ rere gbọ́dọ̀ tẹ̀síwájú. Lórí ẹ̀sùn ìpàsípààyọ̀ owó, àjọ EFCC ti mú Aisha Achimugu. Gbajúgbajà oníṣòwò pàtàkì ní Aisha Suleiman Achimugu ní àwọn òṣìṣẹ́ àjọ tó ń gbógun ti ṣíṣe owó báṣubàṣu, ìyẹn Economic and Financial Crimes Commission, EFCC, ti fi páńpẹ́ òfin mú un báyìí. Gẹ́gẹ́ bí àwọn agbẹjọ́rò obìnrin náà ṣe fi síta, pápákọ̀ òfurufú nílùú Àbújá ni wọ́n ti mú un láago 5 ìdájí ọjọ́ Tusidee. Chikaosolu Ojukwu SAN tó jẹ́ amòfin fún Aisha sọ pé fúnra obìnrin oníṣòwò náà ló ń bọ̀ wá sí Nàìjíríà láti ìlú London kó tóó di pé àwọn EFCC gbé e. Tẹ́ ò bá gbàgbé, àwọn agbẹjọ́rò Aisha ti sọ fún ilé-ẹjọ́ gíga ìjọba àpapọ̀ nílùú Àbújá lọ́jọ́ Monde pé obìnrin náà yóò wá sí kóòtù fúnra rẹ̀ lọ́jọ́ Tusidee, ìyẹn ọjọ́ 29 oṣù kẹrin ọdún yìí, láti lè sọ ohun tó mọ̀ nípa ẹ̀sùn ṣíṣe ìpàsípààyọ̀ owó tí wọ́n fi kàn án. Ojukwu sọ síwájú pé ìwà tí àjọ EFCC hù náà lòdì sí àjọsọ tó wà láàrin wọn. Ọ̀kan lára àwọn tó ń polongo CBEX fáwọn aráàlú yọ̀ǹda ara rẹ̀ fún àjọ EFCC. Adéfowórà Abiodun tó jẹ́ ọ̀kan lára àwọn olùpolongo ètò sógundógójì CBEX ló ti yọ̀ǹda ara rẹ̀ fún àjọ EFCC báyìí. Ọ̀ṣun Defender fi tó yín létí pé àjọ EFCC lọ sí kóòtù láti gba àṣẹ ilé-ẹjọ́ kí wọ́n lè fi àwọn olùpolongo CBEX pamọ́ sákóló wọn títí ìwádìí wọn yóò fi parí. Àwọn mẹ́fà ni wọ́n ń wá nígbà náà lórí ẹ̀sùn pé wọ́n tan àwọn aráàlú sínú ètò sógundógójì tó lànà láìpẹ́ yìí ọ̀hún. Àwọn mẹ́fà ọ̀hún ni Adéfowórà Abiodun, Adéfowórà Olúwaníṣọlá, Emmanuel Uko, Ṣèyí Olóyédè, Orúsọ Òtòrúdò àti Chukwuebuka Ehirim. Àmọ́ ṣá, agbẹjọ́rò fún Abiodun, Babátúndé Búsárì, sọ pé oníbàárà òun yọ̀ǹda ara rẹ̀ fún àjọ EFCC láti lè ṣàfọ̀mọ́ orúkọ rẹ̀ kó sì lè ṣàlàyé ohun tó mọ̀ lórí ẹ̀sùn náà.